A kú àtàárọ̀, a kú iṣẹ́ òní, a kú kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri. Lágbára Elédùmarè, èrè lobìnrin ń jẹ bọ̀ ọjà, èrè ni yóò jẹ́ ti gbogbo wa nílẹ̀ káàárọ̀ oòjíire, nílé, lóko àti lájò. Wọ́n ní tá a bá wọlé, baálé ilé là á kọ́ kí elégbèje àdá. Wọ́n ní tá a bá tún wọlé, ìyáálé ilé là á kọ́ kí elégbèje ọ̀bẹ. Wọ́n ní àgùntàn tó wọlé, ẹran tó wọlé tí ò kágò dẹran àmúbọfá. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kágò, ó dẹran àmúṣètùtù. Èmi wọlé lónìí o. Mo kí àgò, àgò onílé o, àgò àlejò, àgò ọkùnrin, àgò obìnrin, àgò bàbá, àgò yèyé, àgò gbogbo àwọn tí Olódùmarè kó lé ayé lé lọ́wọ́ pátápátá. Ẹ jẹ́ kójú mi ṣe lálẹ́ yìí o. Mo kí gbogbo àwa ẹlẹ́sìn àbáláyé pé àbọrú, àìbọyè, àìbọṣíṣẹ. Mo kí gbogbo àwa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì pé ojúrere Olódùmarè, ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Mo sì tún kí gbogbo àwa Mùsùlùmí òdodo pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní alẹ́ yìí, nǹkan tí mo fẹ́ ká gbé yẹ̀wò kò ṣe nǹkan tó pọ̀, ṣùgbọ́n ara nǹkan tí mo rò pé ó yẹ kí a máa kọ́ra wa ni, torí nǹkan tá a nídìí jù, sensitization láti rejuvenate àti repaint image ìṣẹ̀ṣe tí wọ́n ti dent, tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti fi àbùkù kàn, tí wọ́n ti demonize pé bọ́n ṣe sọ́kọ́ lórí o la ṣe ní ká máa mú wá fúnra wa ní ìkọ̀ọ̀kan ìjèjì ká lè mọ eléyìí tó tọ́ àti eléyìí tí ò tọ́. Ṣùgbọ́n ní alẹ́ yìí, ọ̀rọ̀ Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún òun ni mo fẹ́ ká sọ lálẹ́ yìí. Àkọ́kọ́, ẹ máa rí i pé nǹkan méjì ló wà nínú pinned post mi yẹn. Lára post tí mo pin, ẹ máa rí i pé nǹkan méjì ló wà ńbẹ̀. Alákọ̀ọ́kọ́, òun ni bí òun ló dà gẹ́gẹ́ bí 16, ló dà gẹ́gẹ́ bí 16 commandments àti rules àti principles tí Ọ̀rúnmìlà fún àwọn ọmọ káàárọ̀ òjíire àti gbogbo àwọn Ifá devotees. Òun náà ní principle báwọn Christians ṣe ní 10 commandments, bí Maat ṣe ní 42 principle of Maat ní ancient Egypt, bí Mùsùlùmí ṣe ní òpó márùn-ún níbi tán ti kó, bẹ́ẹ̀ náà ni Ọ̀rúnmìlà ṣe ní 16 principles, òfin 16 ni Ọ̀rúnmìlà mú wá fún àwọn ọmọ káàárọ̀ òjíire àti àpapọ̀ gbogbo àwọn onífá. Òun ni mo wá bá wa sọ kí n ka gbogbo 16 yẹn fún wa ká lè mọ̀ pé ìjọmọlúàbí ara ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ ni. Ìyẹn bẹ́yẹn. Ẹlẹ́ẹ̀kejì tún ni wípé ta gangan ni Ọ̀rúnmìlà? Kí ni Bíbélì sọ nípa Ọ̀rúnmìlà? Kí ló yẹ ká mọ̀ nípa Ọ̀rúnmìlà? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ìyá mi Àdìgún, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú gbogbo ìgbà o. Ẹ ṣé gan-an ni o. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like ẹ, mo jẹ́rìí yín. Ẹ bá mi pín ètò yìí. Ní àkọ́kọ́, Ọ̀rúnmìlà, gẹ́gẹ́ bí Google ṣe gbé wá pé according to the Bible. Ó wá ní, what is the origin of Ọ̀rúnmìlà? Kí ni ìṣẹ̀dálẹ̀ Ọ̀rúnmìlà? Ẹ máa bá mi ká lọ o. Gẹ́gẹ́ bí èdè Gẹ̀ẹ́sì, màá kà kí n tó túmọ̀ ẹ̀, kí n tó tú ní èdè Yorùbá. Wọ́n ní Olódùmarè created Ọ̀rúnmìlà Olódùmarè created Ọ̀rúnmìlà, so wọn bí Ọ̀rúnmìlà. Torí ẹ̀ ni ò ṣe sẹ́ni tó lè come up with original orúkọ ìyá ẹ̀ àti bàbá ẹ̀, torí mystery ni, àárín òun àti Olódùmarè tó ṣẹ̀dá ẹ̀ nìkan ló wà. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Olódùmarè created Ọ̀rúnmìlà and give him the power of knowing the origin of all things, including the gods and everything, all things. He gave Ọ̀rúnmìlà, Olódùmarè fún Ọ̀rúnmìlà ní agbára àti mọ gbogbo nǹkan àti gbogbo àwọn òrìṣà pẹ̀lú gbogbo àwọn ìránṣẹ́. Ara àwọn ìránṣẹ́ ni Jésù àti Muhammed wá sọ. Ọ̀rúnmìlà mọ̀ nípa Jésù àti Muhammed bọ́n wọ́n bọ̀. Báwo ló wá ṣe fún un ní kínní? Òun nígbà òun ní Olódùmarè tó fi Ifá tó fi rán Ọ̀rúnmìlà. Ẹ máa sọ pé ẹ máa rí i pé tọ́rọ̀ bá rúyàn lójú wọn ní ẹbí Ifá léèrè. Kò sí ní tó rújú pátápátá tí Ifá ò ní tú o. Àfẹni tí ò bá mọ ìkì, tí ò bá mọ bá ṣe ń kí Ifá náà ló kù. Ta ló kọ́ Ọ̀rúnmìlà? Ọ̀rúnmìlà ò ní tíṣà kankan. Olódùmarè ló ṣẹ̀dá Ọ̀rúnmìlà fúnra ẹ̀. Ó wá fún un ní àǹfààní àti mọ gbogbo nǹkan tó fi mọ́ra láti mọ gbogbo àwọn òjíṣẹ́ àti àwọn òrìṣà tó kù tó wà lẹ́yìn ẹ̀. Kábíyèsí Olódùmarè. That is how powerful the Yorùbás are. Torí Olódùmarè ọba ayérayé ni. Ó nídìí tó fi dá Ọ̀rúnmìlà tó wá fún un ní agbára yìí. Tẹ́ bá tẹ̀ sí Google nísìnyí pé "What is the origin of Ọ̀rúnmìlà?", ẹ máa rí nǹkan tó kọ́ máa gbé wá. Ó máa sọ pé Ọ̀rúnmìlà according to the Bible ló máa kọ́kọ́ gbé wá. So Ọlọ́run fún Ọ̀rúnmìlà ní agbára àti mọ gbogbo nǹkan. Kábíyèsí Olódùmarè. Àti látẹ̀yìnwá àti ti present àti eléyìí tó máa padà ṣẹlẹ̀. Olódùmarè fún Ọ̀rúnmìlà, ó yọ̀ǹda agbára yẹn fún Ọ̀rúnmìlà pé Ọ̀rúnmìlà gbà, máa bá ṣe lọ. Èròjà tí ó máa tọ́ ọ sọ́nà ni Olódùmarè ló fún Ọ̀rúnmìlà ní agbára yẹn. Táwa Yorùbá ò mọ̀ tí a ní. Mrs. Bùnmi Elizabeth Kúṣe, ẹ mọ̀ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ètò nìyẹn o, Ọlọ́run ló ń ṣètò. Ẹ bá mi pín ètò, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi pín, ẹ bá mi share rẹ̀. Nǹkan táwa ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ̀ lélẹ́yìí. A kì í ṣe research ló fà á ló ń jẹ́ kó máa bastardize àwọn kinní fún wa. Wọ́n wá ní ìgbà tó sọ pé including the gods, including Jésù àti Muhammad, ẹni tí Ọ̀rúnmìlà ń ṣe leléyìí o. Àwọn kan máa ń jiyàn wá ní Yemọja lórúkọ Ọ̀rúnmìlà àbí Ọ̀sanyìn kíní kan ní so ẹ ní specific orúkọ ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Òyìnbó ò rí yẹn kọ àbí wọn rí irọ́ yẹn pa nítorí pé Olódùmarè fúnra ẹ̀ ló ṣẹ̀dá Ọ̀rúnmìlà, kò sẹ́ni tó bí. Ẹ quote me anyway. Ẹ lọ, ẹni tó bá ti mọ ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tí ò ní wà níbí pẹ̀lú evidence, ẹ lọ mú wá, máa fún yín 200,000. Máa lọ gba lónìí 200,000, máa sì fún yín. Ẹni tó bá ti gbà á. Ẹ̀ kí mo ti challenge náà pé ti Ọbàtálá, ṣùgbọ́n ìyẹn kọ́ la fẹ́ ṣe lónìí, tọ́bàtálá ti lọ. So ẹ wá jẹ́ ká before kí n tó sọ the 16 principles and commandments of life tí Ọ̀rúnmìlà mú fún gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire àti gbogbo ẹ̀dá alààyè pátápátá pẹ̀lú gbogbo àwọn Ifá devotees. Kí n tó lọ sínú ẹ̀, jẹ́ kí n sọ kinní kan. Àwọn tó mú àwọn ẹ̀sìn wá fún wa, especially ẹ̀sìn ìgbàgbọ́ Christianity, wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ bí àwọn òrìṣà wa ńlẹ̀ Yorùbá ṣe ní agbára tó, wọ́n dẹ̀ mọ̀ pé Olódùmarè ló fún wọn ní agbára. Nílùú wọn, wọn ní nǹkan tó ń jẹ́ Ògún. Ìgbà tán wá kó wa lẹ́rú náà rí. Tí wọn bá recognize agbára ẹ̀, tí wọn bá mọ bí ó ṣe lágbára tó, wọn ò ní fún ní English pé God of Iron o. Yorùbá kọ́ ló ní God of Iron, Ògún lògún jẹ́, Ògún ló ní irin. Alágbẹ̀dẹ wàá gbọ́ tó bá sọ pé alágbẹ̀dẹ ìmọ̀gún, adúlójú adúlẹ́nu, àṣàgbọ̀n ìsàlẹ̀ wóríwórí, inú odùfá kan ló wà.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ kinní kan, mo ti sọ rí lórí program mi pé Ògún ó ní ìyá, ó ní bàbá. Àwọn òbí ẹ̀ méjèèjì, Tabutu àti Òrórìnà, Ògúnládì dẹ̀ ni complete orúkọ ẹ̀. Ṣe rí ìdí fún ẹ̀yin àwa ẹ̀yin aláìmọ̀kan tẹ́ ní ṣó yẹ kán máa bọ àwọn òrìṣà yẹn, ṣé ní kán máa bọ àwọn babaláwa wọn tó jẹ́ àwọn ancestors wa? Kò yé yín. Ara òfin, ara command, ara 16 commandment tí Ọ̀rúnmìlà fi lélẹ̀ fún Ifá devotee àti gbogbo ọmọ káàárọ̀ òjíire lápapọ̀ nìyẹn. Ògún ló lànà. Kò sẹ́ni tó fẹ́ kọ́lé sínú jù kí ìjù tó dilé. Kò sí irú equipment tẹ́ lè kó wá, ẹ kọ́kọ́ máa fi àdá lànà. Ògún ló lànà. Àdá lẹ máa kọ́kọ́ fi clear díẹ̀ kẹ́ tó fi. Ògún ló lànà. Ṣe rí ìtàn Ògún ló lànà àti àwọn òrìṣà tó kù, ọ̀rọ̀ program jọ́ mi ni, ètò jọ́ mi ni, ìtàn ijọ́ mi nìyẹn. Mi ì fẹ́ dabarú ètò, ìtàn ijọ́ mi nìyẹn. Àìkí ṣe research wa tá ti wà blindfolded ni ò jẹ́ ká mọ àwọn kinní wọ̀nyí. Ẹ bá mi share program, ẹ bá mi love, ẹ bá mi share sórí sọ́nà tó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi love, ẹ bá mi love, ẹ bá mi like ẹ. So òyìnbó mọ̀, ó mọ agbára tí Ògún ní ló fi pè ní God of Iron. Ibo ni òsínrin? Kábíyèsí Olódùmarè. Wọ́n ní ojúbọ Ògún ní UK, wọ́n ní ní USA. Àwọn ìlú tẹ́ ń lọ́ mú ẹ̀sìn wọn, wọ́n rà wọ́n ní ojúbọ Ògún ní Saudi Arabia. You dey whine me? Wọ́n ní ojúbọ Ògún ní Dubai. Kò síbi tí wọ́n ti ní ojúbọ Ògún. Bọ́nà tí kí n lórin dey play. Wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ ni. Tí wọ́n fẹ́ kẹ́ ẹ tú wọn láṣìírí. Bẹ́ẹ̀ ni bàbá mi Ṣẹ́gun Adéyẹmí, Ìrènímògún alágbẹ̀dẹ àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni Ìrènímògún alágbẹ̀dẹ àkọ́kọ́, adúlójú adúlẹ́nu aṣàgbọ̀n ìsàlẹ̀ wórìwórì. Ẹ káre bàbá mi, ẹ káre dádì mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ ká tó wá wo God of Thunder táwọn òyìnbó sì máa ń pè ní God of Thunder. Ṣàngó náà ń pè ní God of Thunder. Wọ́n mọ agbára tí Ṣàngó ní ni. Wọ́n mọ agbára tí Ṣàngó ní náà ṣe ń pè ní God of Thunder. Ẹ wá wo bọ́lọ́run ṣe kẹ́lẹ̀ Yorùbá tó o. Ǹjẹ́ lẹ mọ̀ pé àwọn tán mú ẹ̀sìn wá fún wa, wọ́n ní àwọn ancestor, wọ́n ní àwọn kíni, àwọn tó ti lẹ́yìn àwọn jagunjagun, wọ́n ní àwọn bí wọ́n bá ṣe ní Ṣàngó, Ọya, nǹkan kan yẹn, àwọn òyìn lọ́dọ̀ wọn náà ṣe gbé Jésù wá fún wa. Jésù nìkan ni nǹkan tá ń jókòó tì. Wọ́n ní ẹ̀ ká wà nírú èèyàn bíi Jésù, a ní Ọ̀rúnmìlà, a sì tún ní àwọn tó tún àwọn sọ̀ǹgbè rẹ̀. Jésù ní ṣé Mósè lè fẹ́ fi wé Ògún? Ṣé Mósè lè fẹ́ fi wé Ògún? Àbí David lè fẹ́ fi wé Ọbàtálá? You dey whine me? So Olódùmarè wá fún Ṣàngó ní agbára àti sán àrá. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí pé ṣé Ṣàngó ló ń sán àrá àbí bẹ́ẹ̀ kọ́. Ìtànjọ́ mi ni. Báwo náà ṣe mọ̀ pé, báwo náà ṣe, kí ló kàn pẹ̀lú ṣé àwọn náà ní Ògún tó ṣe fún ní God of Thunder tí wọ́n bá mọ agbára ẹ̀? Kábíyèsí Olódùmarè. Ó yẹ jẹ́ ká tún lọ sí ọ̀dọ̀ àwọn obìnrin. Ẹ jẹ́ ká lọ sí River Goddess Yemọja. Yemọja, River Goddess. Ṣé àwọn náà ní Yemọja? Ṣé àwọn náà ní Ọ̀ṣun àti Ọya kan tó fún ní River Goddess? Ẹ dá mi lóhùn. Àwọn kan náà ní, ṣùgbọ́n wọ́n mọ agbára tí wọ́n ní. Wọ́n ṣe fún tiwa ní orúkọ tiwọn, River Goddess. Kò sí ní tán ní, kò sí nǹkan kan tán ní ju nǹkan tán wá tà fún wa láfíríkà lọ. Ó sì ti kùtà.
Ó yẹ jẹ́ ká lọ sínú agbami gangan, ẹ jẹ́ ká lọ sí 16, the 16. Àwa èèyàn á ṣe research mọ́, a béèrè ìbéèrè mọ́, a tọ̀ àwọn àgbàlagbà ká béèrè ìbéèrè lọ́wọ́ wọn lọ mọ́. So a mọ̀ a lot of things torí wọ́n ti colonize ọpọlọ wa, mind control, mind damage náà ṣe fún wa tí a mọ̀. Ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí first commandment tí Ọ̀rúnmìlà fún wa. The first commandment, 16 ní gbogbo commandment àti òfin yìí, òfin àti ìlànà 16, 16 ní gbogbo ẹ̀. Alákọ̀ọ́kọ́, ó ní Ọ̀rúnmìlà ní, ó ní gbogbo ọ̀nà, ó ní ká máa sòótọ́, ó ní ká jẹ́ olóòótọ́. Ó ní tell, kí n sọ, màmá ka ní English, màmá interpret ní Yorùbá. Ó ní tell the truth. Ó ní ẹ sòótọ́. Don't claim to know what you don't know. Ẹ má sọ pé ẹ mọ nǹkan tí ẹ mọ̀. Ẹ má parọ́, ẹ jẹ́ olóòótọ́ èèyàn lábẹ́ bó ti wù kó rí. Òfin kìíní nìyẹn. Òfin kejì, ó ní ká ṣe prayer ritual àti offering eléyìí tá a mọ̀ dájúdájú. Ó ní ká perform prayer ritual and offerings and ceremonies you have mastery of, tó túmọ̀ sí pé eléyìí tí a bá ti mọ̀, ẹ má ṣe o. Ṣé mọ̀ pé Ọlọ́sùn ò lè mọ bí àwọn Ọlọ́bàtálá ṣe ń ṣe, bó ṣe ń ṣe ritual àti ọdún wọn. Oní Yemọja ò lè mọ bí Ológun ṣe ń ṣe tiẹ̀. Ológun ò lè mọ bí oní Ifá gangan ṣe ń ṣe tiẹ̀. Onífá ò lè mọ bí Eléégún ṣe ń ṣe tiẹ̀ o. Ìwọ Ológun ò gbọdọ̀ ṣe Ifá, ò gbọdọ̀ ṣe Ọ̀ṣun fún yẹn o, torí pé o ò mọ̀, you are not a mastery of that ceremony. Tó túmọ̀ sí pé ẹ má yọjú sí ní tí ò bá ti ṣe tiyín, tí ẹ bá ti mọ̀ nípa ẹ̀, nítorí kí ni ká má bàa ṣìyàn lọ́nà. Don't do things you don't know about. Ó ní òfin kejì. Ẹ jẹ́ ká lọ sórí òfin kẹta o. Kábíyèsí Olódùmarè. Ó ní òfin kẹta, Ọ̀rúnmìlà ní lead yourself and others with truth. Ó ní ká jẹ́ olóòótọ́ èèyàn. Ó ní ká jẹ́ aṣáájú tó ní òótọ́ síra ẹ̀ àti sí àwọn èèyàn tó kù. Torí tí o ò bá ti lóòótọ́ sí àwọn èèyàn, o ò lè lóòótọ́ síra ẹ̀. Tí o ò bá ti lóòótọ́ síra rẹ, kò sí bó ṣe fẹ́ jẹ́ olóòótọ́ sí àwọn èèyàn. Ló fi ní lead yourself and others with truth. Do not mislead people. Má ṣe ṣì àwọn èèyàn lọ́nà pẹ̀lú irọ́. Òfin kẹrin, ó ní advise people with truth and fact. Tó túmọ̀ sí pé nǹkan tí o bá ti mọ̀ nípa ẹ̀, má sọ pé o mọ̀ nípa ẹ̀ o. Má wàá sọ pé má parọ́ láti lè jẹ́ kó dàbí ẹni pé òótọ́ ló ń sọ fún àwọn èèyàn, tó sì jẹ́ pé ó ń deceive wọn ní ẹ̀tàn gbáà òun ló wà ńbẹ̀. Ọ̀rúnmìlà ní ká má ṣe o. Òfin karùn-ún rèé, ó ní demonstrate humility at all times, tó túmọ̀ sí pé ẹ jẹ́ ká ní ìwà ìrẹ̀lẹ̀ ní gbogbo ìgbà. Ó ní don't allow ego to influence your actions. Ó ní ká má jẹ́ kí ìgbéraga kó jọba nínú ayé wa débi tá a fi máa ṣìwàwù. Òfin ẹlẹ́ẹ̀kẹfà rèé, the sixth commandment. Ó ní be trustworthy at all times. Jẹ́ káwọn èèyàn lè gbẹ̀rí ẹ jẹ́, jẹ́ olóòótọ́ débi táwọn èèyàn máa gbẹ̀rí ẹ jẹ́ ní gbogbo ìgbà. Either to yourself or others. Yálà síra rẹ ní àbí sí àwọn ẹlòmíì tó kù. The seventh commandment, òfin keje. Ó ní follow people's law and the ones given to them. Ó ní follow your own law and the ones given to other people. Tó túmọ̀ sí wípé do not break someone's law. That is the law of the land, the law of their culture, the law of their tradition. Do not break their laws. Má ṣe rú òfin wọn. Má ṣe rú òfin titi ẹ. Má sì ṣe rú òfin titi wọn náà. Which means Ọ̀rúnmìlà kọ́ wa pé ká respect òfin oníkálukú. Ẹ rí i pé Ọ̀rúnmìlà, ìrẹ̀lẹ̀ ló mú wá, ọ̀nà àbáyọ ló mú wá, àlàáfíà ló mú wá pẹ̀lú. Ẹ bá mi share program, ẹ jọ̀ọ́. Ó tún wá ní nínú eight commandments of Ọ̀rúnmìlà, ó ní respect yourself, respect others and all sacred items of Ifá and Òrìṣà. Kábíyèsí Olódùmarè, ẹ wo àgbékalẹ̀. Ó ní kí ni Yorùbá respect o? Ok, ó ní kó pọ́n ara rẹ lé, respect yourself, pọ́n àwọn èèyàn lé, respect others. Ó wá ní kó o respect, ó tún wá ní kó o pọ́n àwọn ohun èlò mímọ́, sacred items tó jẹ́ ti Ifá àti ti àwọn òrìṣà tó kù, ó ní kó o pọ́n wọn lé, kó o ṣàpọ́nlé wọn. Ẹ rí pé alápọ̀nlé Ọ̀rúnmìlà. Òfin kẹsàn-án tó sọ ní eight commandment. Ó ní if you have, always provide for the less fortunate. Tó túmọ̀ sí pé tí Olódùmarè bá bùkún ẹ, pèsè fún àwọn aláìní. Tó túmọ̀ sí pé Ọ̀rúnmìlà ń kọ́ wa pé tólódùmarè bá bùkún wa, ká yawọ́. Ó kọ́ wa pé ká yawọ́, ká máa ṣàánú nítumọ̀ ẹ̀. Òfin kẹsàn-án àbí òfin kẹwàá, 10 commandments. Respect and be humble to all elders. Ọmọ káàárọ̀ òjíire, ibi tí ọ̀rọ̀ wa ti wọlé rèé o. Ó ní ká ṣàpọ́nlé fún, ó ní ká ṣe àpọ́nlé àwọn ẹni tó jù wá lọ dáadáa. Ó ní ká tún wá rẹra wa sílẹ̀, ká fi ìwà ìrẹ̀lẹ̀, humble, ní ká rẹra wa sílẹ̀, ká fi ṣe àpọ́nlé fún àwọn tó jù wá lọ. Òun ni Yorùbá fi máa ń sọ pé ìwà wa lẹ̀sìn wa o. Tọkùnrin bá jí láàárọ̀, á dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀. Tó bá jáde síta, tó bá rí ẹni tó jù ú lọ, á dọ̀bálẹ̀ kí. Tóbìnrin bá jí láàárọ̀, á kúnlẹ̀ pẹ̀lú orókún méjèèjì, á kúnlẹ̀ fún ìyá tó bí lọ́mọ.
Tó bá wá jáde síta, tó bá rí àwọn obìnrin àbí ọkùnrin tó jù ú lọ, á kúnlẹ̀ fún wọn ni. Bí Yorùbá ṣe máa ń ṣe, ara àwọn commandment, ara àwọn òfin tí Ọ̀rúnmìlà fi lélẹ̀ tó fi kọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire nìyẹn. Ẹ rí i pé làákàyè wà nínú òfin yìí. Wọn jẹ́ ká, wọn fẹ́ ká mọ òfin, ṣùgbọ́n èmi mo ṣàwárí ẹ̀, kò yé yín. Ànígbà níṣẹ́ pé kán ba ẹ̀sìn, kán ba àṣà yìí jẹ́, kán ba tradition àti culture Yorùbá jẹ́. I will not let them destroy the culture and tradition of the Yorubas. I will keep sensitizing us with facts and truth. So, 12 commandment, òfin kejìlá, ó ní hold oaths and secrets to be sacred, which means do not break oaths or reveal secrets. Òfin kejìlá yìí ló wá gbé mi lọ sí inú case Ta lọ́lọ́run. Ẹ máa rí i pé kò sí bí ẹlẹ́sìn míì tó bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ babaláwo tàbí tó ní àṣírí kọ̀ọ̀kan pẹ̀lú babaláwo, kò sí bó ṣe lè ṣe tó, àbí oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ò kì í túyàn láṣìírí, wọ́n máa ń bo àṣà, máa ń bòyàn láṣìírí ni. Pé ó wá sọ́dọ̀ mi lánàá, ó wá ṣe kinní kan, ṣebí oníṣẹ̀ṣe ò ní ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí oníṣẹ̀ṣe tó ṣe bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, òun kàn mọ òògùn tiẹ̀ ni. Kò kọ́fá, kò lọ, kò kọ́ ẹ̀kọ́ fá, kò mọ ohun tó ń ṣe. Oníṣẹ̀ṣe ò kí ń túyàn láṣìírí nítorí ara àwọn òfin tí Ọ̀rúnmìlà fi lélẹ̀ fún àwọn ọmọ káàárọ̀ oòjíire àti gbogbo àwọn Ifá devotee generally nìyẹn. Ó ní hold oaths and secrets to be sacred. Ó ní a gbọ́dọ̀ nǹkan tó bá ti ń pè ní ìmùlẹ̀, oath, àti àṣírí, ó ní n tó dó bá ti dé ò gbọ́dọ̀ ríta mọ́, a gbọ́dọ̀ tú ni, a gbọ́dọ̀ túyàn láṣìírí lábẹ́ bó ṣe lè wù kó rí, a gbọ́dọ̀ máa bòyàn láṣìírí ni. Kábíyèsí Olódùmarè. Òfin kejìlá nìyẹn. Òfin kẹtàlá, ó ní take care and provide for all children, especially orphanage. Kábíyèsí Olódùmarè. Ọ̀rúnmìlà mọ̀ wípé àwọn nǹkan máa wà. Ẹ má gbàgbé pé ìgbà tá à ń sọ pé who is Ọ̀rúnmìlà, Olódùmarè fún ní àǹfààní àti mọ gbogbo nǹkan. So ó mọ ohun tó máa ṣẹlẹ̀, ara tó ń mọ̀ ńgbà náà lọ́hùn ló ń ṣẹlẹ̀ nísìnyí o. Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀ o. Ó ní ká mójútó àwọn ọmọ kékeré, pàápàá jùlọ àwọn eléyìí tí wọ́n ní òbí kankan tàbí tí wọ́n ní olùtọ́jú wọn. Ó ní ká dáàbò bò wọ́n, ká sì tún pèsè fún wọn. N tó ń sọ nìyẹn nínú the 13th commandment, òfin kẹtàlá. Then nínú òfin kẹrìnlá, ó ní honour and acknowledge your ancestors. That is what he said in the 14th commandment of Ọ̀rúnmìlà. Ó ní honour and acknowledge your ancestors. Who is our ancestors? Those people that have lived long, long, long before us. Those are our forefathers that fought for our freedom, that fought for the stability of the race, of every race. Ó ní honour and acknowledge your ancestors. Ara àwọn ancestors wa ni àwọn òrìṣà lọ́pọ̀lọpọ̀, àwọn òrìṣà yìí o, torí wọ́n ti gbé ìgbé ayé before káwa tó wá. Àwọn náà fún wa ní gbogbo ohun tá à ń gbádùn lónìí. Ó wá ní ká pọ́n wọn, ká ṣàpọ́nlé wọn tó pọ̀. Àpọ́nlé wọn náà là ń ṣe yìí o. Ara àpọ́nlé wọn la mọ́ fi ń bọ wọn, la mọ́ fún wọn ní tán fẹ́ràn jù ńgbà tán wà láyé, la mọ́ fi ń ṣe bíbọ fún wọn pé This is part of us acknowledging them and honouring them. Ṣùgbọ́n kò yé yín, kò yé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Then the 15th principle of Ọ̀rúnmìlà. Òfin 15. Contribute to the growth of your community and let the love of your people be the first. Contribute to the growth of your community and let the love of your people be the first. And love others too. Ẹ ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó ní gbogbo òpèkìgbò tó bá yẹ tá a bá bára wa, ó ní ká make sure, ní ká rí dájú pé a jẹ́ ọ̀kan lára àwọn tó máa gbé agbègbè ibi tá a ń gbé àti ìran àti ibi tá a ń gbé presently, ó ní ká gbé lárugẹ fún ìlú, ká kópa nínú ìlọsíwájú irú ìlú bẹ́ẹ̀. Torí pé ibi tá a bá ń gbé, irú ibi tá a bá ń gbé ni kí náà ń porúkọ àwọn ni first family èèyàn. Torí tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn náà kọ́kọ́ máa gbọ́. Ó wá ní ká ṣe dáadáa síbẹ̀, ká ṣe ohun tó máa jẹ́ kí irú ìlú bẹ́ẹ̀ kó gbòòrò, kó lọ síwájú. Ọ̀rúnmìlà ló kọ́ wa bẹ́ẹ̀ nínú 15th principle, òfin 15. Òfin 16, 16th principle, ó ní respect all the mighty creators of the universe. Ẹ má ṣe bú Olódùmarè. Kí ni mo pè é? Ó ní ẹ má ṣe bú Olódùmarè nígbà kankan. Wá ní ká máa ṣàpọ́nlé Olódùmarè láàyè káàyè àti ní ìgbàkúìgbà. Kábíyèsí Olódùmarè. Ǹjẹ́ ẹ rí nǹkan báyìí? Ṣé ẹ ti ń rí nǹkan báyìí? Ṣé ẹ rí pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn yìí? Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn ìṣẹ̀ṣe. Àwọn tí wọ́n bá ń ṣe ní jàgídíjàgan, ọmọ àlè ni wọ́n. Tẹ́ bá wádìí wọn, ọmọ àlè, ọmọ àlè náà mọ́ wà nínú ọkọ̀. So àwọn 16 principles tí Ọ̀rúnmìlà fi lélẹ̀ fún wa láti gbé ìgbé ayé tó nítumọ̀, òun nìyí o. Báwọn Christians ṣe ní 10 principle of 10 commandments of Moses. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n lọ mú yẹn láti inú 42 principle of Mahat ni wọ́n coin àwọn 10 yẹn jáde. But òfin tiwọn náà, òfin wọn lòfin wọn jẹ́. Ọ̀rúnmìlà sì ní ká respect òfin wọn. Kábíyèsí Olódùmarè. So òfin títí wa náà ó ní 16 principle, 16 commandment and principle of Ọ̀rúnmìlà. Ó ní èwo nú àwọn òfin ni ò ń ṣe títọ́ ọmọlúwàbí? Kábíyèsí Olódùmarè. So fún àṣálẹ́ yìí, nǹkan tí mo fẹ́ kí a mọ̀ òun nìyí, torí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ ọ́. Ìtorí ẹ̀ mo ṣe gbé kíní sí ìsàlẹ̀ fún ẹni tó bá fẹ́ mọ̀ nípa Ọ̀rúnmìlà. What is the power of Ọ̀rúnmìlà? Òun ni mo gbé sísàlẹ̀ yẹn. Kẹ́ máa wò, ẹ pín program yìí, yálà ẹ̀yin tẹ́ bá wò lọ́wọ́ àbí ẹ̀yin tẹ́ wò later, ẹ bá mi pín program yìí. Àwọn nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ ní, especially the 14th, the 16 principles, the 16 basic rules and commandments of life by Ọ̀rúnmìlà to all ọmọ káàárọ̀ oòjíire and Ifá devotees as a whole. Òun ni ẹ kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀, ẹ ṣe àìkú lọ́fà. A ní jù báyìí lọ fún alẹ́ yìí. Olódùmarè, ọba ọ̀run, á jẹ́ kí gbogbo ẹ̀jú wa ṣe o. Ọ̀nà wa ṣí, ọ̀nà wa là. Ìjó abájó, ìjó abíjó, ayọ̀ àbáyọ̀, àtù, àbà. I remain Ọmọkárọ̀, ọmọ Yorùbá TV, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ pé ó dàárọ̀.